Ní ẹ̀bẹ̀
Láàrin torí Ọlọ́run, ọmọdé omi ṣe, àgbàlagbà omi ṣe o. Ìṣẹ́bílì láyé làwọn àbá mọ́ṣáláṣí ké. Ìṣẹ́bílì láyé làwọn àbá mọ́ṣáláṣí ké o. Tí pásítọ̀ bá máa sọ, àníkẹ́sàn dá méjì o.
Ní fi mi dọ́rọ̀.
Ìṣẹ́bílì láyé làwọn àbá ń ké mọ́ṣáláṣí.
Ènìyàn níṣe bí sáyé o. Mo bẹ̀rù èèyàn o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn nítorí Ọlọ́run. Ìṣẹ́bílì láyé làwọn àbá ń ké mọ́ṣáláṣí. Ìṣẹ́bílì láyé làwọn àbá ń ké mọ́ṣáláṣí o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn nítorí Ọlọ́run. Ìṣẹ́bílì láyé làwọn àgbà ń ké mọ́. Ẹ ṣé bàbá, bàbá olówó, ẹ ṣé o. Èèyàn pupa nàbí èèyàn dúdú? Èèyàn pupa ni. Èèyàn pupa ni. Ó gbọ́kọ̀ wá. Ẹ ó gbọ́kọ̀ wá. Ṣé owó ló fún wa? Owó. Owó. Lókè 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 lẹ́ máa máa lọ. Bàbá olówó, lókè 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 lẹ́ máa máa lọ. Ọlọ́run wa máa ṣe é.
Oxygen, ẹ máa ń wo máa yìí náà. Eléyìí máa mú mi má gàṣà lórí iṣẹ́ tí mo ti ṣe láti how many years. Owó tó ti san sínú account, owó tó ti rọjà Bentley client mo sọ fún yín yẹn tó ti san sínú Alaska. Eléyìí sọ fún mi pé òun ò tí gbowó ṣá. Kí ló fà á? Ṣé o fẹ́ máa mú mi má gà ni?
Láyé máa bá àfún mi jàre, kó farabalẹ̀.
Ṣé o lọ fẹ́ sọ fún mi pé ẹ̀jẹ̀ ló wà ní sardine ni?
Wọn àwọn òde ní sùúrù, kí ló tó ń pariwo náà? Ẹ ti kẹjọ dọ́dọ̀ wa, ẹ jẹ́ ká dájọ́ náà fún láì jẹ́ kó sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìwọ ló ní client, píkà ẹ̀jẹ̀ lélẹ̀.
Pick am lele na tó ní pick fún mi láti how many years.
I said I dey pick for you, why you dey para for me like
Fa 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 fa
Ṣé máa mú mi má gà ni?
Wa ní ayé ẹ̀ tó bá ti dé báyìí, wọ́n máa pariwo olóṣì mẹ́rin wọn báyìí. Kí ló ń ṣe ẹ̀ gan-an? Ebi ká o ti ríra bí pé o fẹ́yìn ju bóyá wà yìí lọ. Òdẹ̀ dé báyìí, o ṣe é máa pẹ̀lú àbí. Wọ́n á fún òṣì
Wọ́n ti ń pè é ká ṣé o mọ̀ pé ọmọ Ìgbò ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ń gbọ́ guy, kí ló ṣẹlẹ̀?
Client ẹ ló send owó sí fóònù mi, mo dẹ̀ ní kí n bá gbà as usual. Ni mo dẹ̀ rí pé owó yẹn wà owó. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé nothing dey there.
Tell me the truth, don't collect the money.
I no collect any money.
Ẹ ti gbowó náà, ó ti gbowó, owó wà lọ́wọ́ ẹ̀.
It's okay. It's okay.
Ẹ jọ náà, gbogbo ọtẹ́ ń pariwo sí ó kéré gan. Nǹkan tẹ́ ń fa sí kò tó kò tẹ́ kẹ́ máa fa. Ẹ ti jọ ń ṣiṣẹ́, ó ti pẹ́. Ó ti bá ń pick, kò ń ṣe èmi náà. State ló ń ṣe ni àbí?
Bẹ́ẹ̀ni, state to state.
State to state. Western àbí Ìmọ̀lẹ́?
MG ni ara.
Is jọ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Fún is ní info yẹn, jẹ́ kó ṣe ẹ̀kẹ́.
Yẹ kó kọ̀ fún àmì.
It's okay, jọ. Jàre à. Ẹ kọ́ máa fa àkọ́ tó wà àwọn tó tó mọ̀ kan, ẹ kọ́ máa ṣe náà.
Tó bá yà sí ẹ máa pariwo ara yín fọlọ́pàá sí àwọn ará tún jẹ́ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ máa mú ní mága ni náà, ṣé èmi wà ní ọmọ kékeré ni?
Owó náà kọ́ ló wà bọ̀. Ẹ́ owó yóò wọ́n ti jọ, owó yóò ti wà lẹ́nu. Kí ló tó ń ṣe báyìí?
Kí ló tó ń ṣe báyìí?
Ẹ kàn láìpẹ́ mọ́. Ó sì kúkú fábàlẹ̀ jọ gbẹ́ni kó jẹ́ kí n sọ̀rọ̀ jọ. Àwọn kan tó tó kọ̀ọ̀kan ẹ̀kọ́ máa fẹ̀jẹ̀ ara yín síta. Ṣé wọn náà ti rí báyìí sìn? Kí ló ń bá fà? Ṣóṣà ń gbowó fún ẹ ni.
Mo ti sọ fún ẹ pé ipasẹ̀ abẹ́rẹ́ òun lókun máa ń tọ̀. Àtijọ́ tó ti ń wá sínú ilé tá a fi train ẹ láti kékeré, tá a mú ẹ wá láti ìlú. Ìjọ́ wo ló rí àwa ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ń sìn tá à ń jà bí tá à ń pariwo mọ́ ọ?
Ẹ get tí yóò méjì bá ti jọ ń ṣe nínú game, ẹ try kẹ́ máa trust ara yín. Kí ni mo wí? Ẹ má máa ṣe bí ọmọ ta. Ẹ get me sìn. Tẹ bá bá yín drag ẹ sí bàbá sílẹ̀ tẹ máa máa jà ń ta.
Ẹ̀jẹ̀ wà lójú wa.
Ó gbowó last week, ẹ̀jẹ̀ wo ló wà lójú ẹ? Wọ́n ló fọwọ́ pa kù, ṣé kò sóyún?
Ó yẹ kí ọ bẹ́kún ẹ̀ dànù.
Àbá Swahili, Swahili bàbá.
O ti sáré náà ẹ̀ tọ́ nìyẹn.
Ẹ kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ire fojú jọ bí ènìyàn màmá o.
Uncle T.
Uncle Túndé tí ó kọ mọ́.
Sister mi.
Ẹ dẹ̀ ṣe gan-an, ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi. Mo ń rí ọwọ́ tọ́jú yín láre.
Ọlọ́run ló ní ìtọ́jú, sister mi.
Ẹ kú tọ́jú ẹ. Ibi tẹ́ tí ń mú owó tẹ́ fi ń tọ́jú ọ̀rẹ́ mi kò ní dí o. Ẹ ṣe gan-an. A dẹ̀ kú palẹ̀mọ́ tí bẹ́ẹ̀ dẹ̀ yìí.
Palẹ̀mọ́ nìyẹn, palẹ̀mọ́ wọ̀. Ọmọ ìpínlẹ̀ after birthday, ọmọ alárin gan. Ọmọ alárin.
Mo tẹ̀ jẹ́rìí.
Bẹ́ẹ̀ni, ẹni kẹ́ bá abẹ abẹ́lẹ́jà yan ìpínjọ yẹn, èmi àtàwọn ọ̀rẹ́ mi nìkan lájọ máa wà ń bẹ̀.
Abẹ́lẹ́jà yan what? Kò sí ohun tó jẹ́ mbẹ̀. Ẹ̀yin gangan nígi gangan ọ̀rẹ́ mi. Orí ló máa pọ̀rọ̀ ẹ̀yin àtọ̀rẹ́ mi. Fẹ́ tó bá fẹ́ parẹ́ nìkan ló dẹ́kun.
Màá náà sọ bẹ́ẹ̀, màá náà sọ bẹ́ẹ̀, màá náà sọ bẹ́ẹ̀.
Ìyá, kí ló ṣẹlẹ̀? Ó sọ̀rọ̀ ní fún mi.
Kí ló fẹ́ kí n sọ? Ẹ Búkì, bèè lọ́wọ́ Túndé pé ẹ mélòó ni mo ti bí olóò ní surprise fún mi. Kí ni surprise tó ní fún mi? Ó refuse láti sọ. Kí ni big deal tó wà ń bẹ? Just tell me what it is.
My dear, mo ní kí o ní sọ, I have a surprise package for you. Ṣebí birthday ni. I have a surprise package for you. Mo ní kó fọkàn balẹ̀.
Búkì, wo gan fọ́
Bó ṣe ń ṣe nìyẹn o.
Ìwọ náà ṣàmọ̀ nǹkan tó ń pè ní surprise now. Tó bá ti sọ fún ẹ, báwo ló ti fẹ́ jẹ́ surprise mọ́? Wàá dẹ̀ fọkàn balẹ̀, wàá fara balẹ̀ kó fi ṣe fún ẹ.
Eh, but èmi ló fẹ́ surprise. Èmi náà dọ̀ ni mo ní pé kó sọ ọ́ nísìn.
Baby mi.
So what's the difference?
Baby mi. Mo ní kó fọkàn balẹ̀. Ṣé baby mi ni? Ah.
Ní sùúrù, ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kó ń ga.
Kó garùn. Ẹ ṣé gan, Sister Bukky.
Tí ẹni máa ń kọ́ rírì o, ó yá fara balẹ̀.
Ṣẹlẹ̀ tí gist tán, can we go now?
Tó ti ń bínú ni, ohun ẹ ti ń le o.
Bó ṣe ń ṣe láti bíi 3 days nìyẹn. I don't just know why. Why are you doing this to me?
Baby, let's go, please.
Would you like to drive?
No.
Ṣé wàá drive?
Mm-mm.
It's all right.
Sir, ẹ bá wa rà bamboo colour máa ń fine níta ilé gan. Tẹ bá lò tán, I'm very sure you will come back again and bring more customer for me.
Lẹ́nu ẹ̀ bó ṣe ń dùn. Ẹ̀yin ọlọ́jà, ẹ lè ṣìyàn lọ́nà. Kí ló fẹ́ sọ tẹ́lẹ̀? Tó fẹ́ sọ pé kò wá òkè ni? Béèyàn dé sọ ẹni tó ń tata, á sọ pé ṣà ló dájú náà ọbẹ̀, ipò máa pọ́n rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ni. Ẹ dẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ àbẹ́ ẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe.
Kò rí bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ o. Ní ọ̀dọ̀ títí wá ń bí báyìí. Always look out for the satisfaction of my customers. So for you to come again, sir, please.
Ẹnu ẹ dùn. Ẹnu ẹ dùn. Anyway, I like your guts. Okay. Tí n bá sọ fún yín pé ó wù mí kí n rí ẹ kọ́.
Ah, ṣé kò sí?
Ó fẹ́ dàbẹ́ ní pé wà.
Well, kò sí problem. Tẹ́ bá ti débi from Monday to Saturday, you meet me here. But anything from 8 p.m., mo sì ń bí báyìí mọ́, then mo dẹ̀ kí n wá Sunday.
Ẹ kò sí àdúgbò yìí ló ń gbé.
Mm, yes.
Ẹ̀bọ̀n ẹ̀mi ò sọ pé mo fẹ́ rí ẹ ní àdúgbò yín o. A máa gbélé jáde ni o. How about that?
Ah, kò sí problem.
No problem náà.
Yeah, no problem.
Kí ló ń tẹ́tí fún? Oníranù. Jọ̀wọ́ sísí mi, kò sí problem. Ẹ mélòó ló sọ pé a máa rà náà drum?
A máa ní tó 50 drums, sir.
Ẹ ti fi tẹ máa fi gbégbá orí fẹ́ǹsì, ẹ ti fi máa bí.
Àrárá sá, àfi kọ́kọ́ kún. Even though 50 yẹn gan akọ̀fẹ́ a máa manage ẹ̀ la ṣe máa rà sí.
Ẹ àtú ẹ tíjọ́ kan máa mú ẹ, ṣe ti gbọ́? Jọ sísí mi, ṣé mo lè rí account number? Máa transfer owó sí ẹ. Àwọn àpòlítà.
Okay. Màá fún yín láti.
Ẹ bá a kọ́ sí.
You know, lest I forget.
Yeah. What?
Ohun tí mo fẹ́ fún ẹ. Máa fọwọ́ bà díẹ̀.
Wow. Èmi nìkan tán. Thank you, love. Thanks, you darling.
Can you imagine?
Ṣé o tún dúpẹ́ lọ́wọ́ mi?
Jẹ́ ń dúpẹ́ náà. Oh, jẹ́ ń dúpẹ́.
Jẹ́ ó dúpẹ́ náà.
Àbí ọ̀rẹ́ bá mi sọ fún kó jẹ́ ń dúpẹ́.
Ọ̀rẹ́ mi ṣáà dúpẹ́ dáadáa.
Ah, ó ṣe.
Gbogbo ohun tí bá ṣe fún ara mi ni mo ṣe fún un.
Really?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ènìyàn ní ẹ̀bẹ̀ o.
Hi, baby. Yeah, I'm good. Wow. I miss you too. Okay, let's keep chatting then. I love you too. Bàbá Mágà ti sanwó.
Ó ti ṣe kí ni?
Ti lárí mọ̀.
Wow! T-Money. J-Bank.
Oxy Joe, ó bẹ́ẹ̀.
Let's confirm.
Confirm am.
Hey.
Oya, confirm, confirm.
Oh boy.
Oxy Joe. Oxy Joe. Oxy Joe. Ó bẹ̀. Ó bẹ̀. Ó bẹ̀. Eke. Eke tó bẹ̀.
Bàbá rẹ̀ kà confirm am. Ọmọ ti fẹ́ yí wálẹ̀, Ọlọ́run ló yí sókè padà.
Wọ́n fọ́.
Kò ṣe agbára wa.
Ọmọ rẹ̀ ní bí ìgbé mo jáyà.
Oxy Joe tó bẹ̀. Iṣẹ́ yẹn confirm. Àwọn ẹ̀gbọ́n ló sanwó sí ṣé Nàìjíríà bí ló sanwó sí. Ó sì lọ.
But guys, guys, hold on, guys, hold on, guys, hold on. Sherry, I'm a pop, but ṣé mo bí sábà lọ?
Where?
Eh, Kilos ni.
Kilos.
Yes. Shina Peller là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Gbọ́dọ̀ sọ pé ó fẹ́ lọ.
Shina Peller.
Ẹ ṣe ń gbé wa yín lọ tẹ́lẹ̀.
Ẹ máa wọ́n ọmọbìnrin yìí o, ebi mú mú lọ́bẹ̀ o, òun náà tún fẹ́ padà mú wa lọ́bẹ̀.
Ẹ dákun ẹ
Ayé kan náà ni o, mi ò lè wá kú o. Ẹ̀yẹ́ kí èmi kú lẹ́gbẹ̀ẹ́ kó kọ́ tí wọlé.
Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o.
Wọ́n fẹ́ máa fa orí lẹ́yìn olórí.
Oya, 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 jẹ́ kó lórí fáwọn.
Kò máa sáṣe pé àbọ̀ àbọ̀ o, àbọ̀ àbọ̀. Kò máa sóhun tẹ́dá lè ṣe kọ̀rọ̀ àbọ̀ àbọ̀. Ó tàfà sókè òyìnbó borí àbọ̀ ń bọ̀ o. Ẹ wí fún wọn kó máa rántí pé o àbọ̀ ń bọ̀ o. Ó fàyè ṣe bí
Daddy, Oscar.
Daddy, sáré mọ́tò.
Of course, it's for you.
My car. Wow.
Congrats, congrats, baby.
Congratulations, bro.
Bye-bye. Bye-bye.
So nice.
That's
Thank you, sir.
Bye-bye.
Kí ló ṣe?
Inú mi dùn.
Banji.
Sir.
So mo reason ti fi ra car yìí fún ẹ.
Kí ni reason, sir?
The reason is that mo wòye pé car tó ń lò presently kò befit ẹ mọ́.
Yes.
And being ipò mi nínú ìlú yìí, ah ah, kí ni ká ti gbọ́ pé ọmọ mi ó sì ń lòrú car bẹ́ẹ̀ yẹn. Mo wá wòye pé ó yẹ kí wọn náà step up. Òun ló mú car yìí wá. And furthermore, there is another reason for this car, which is anytime tí n bá ti rí ẹ nínú ilé yìí, ó máa ń múnú mi dùn nítorí pé ò jẹ́ ká mọ rírì pé ìyàwó mi tó jẹ́ ìyá títí ẹ ipò fàyè sílẹ̀. And furthermore, àbúrò ẹ fún mi àti mọ́mí ẹ àgbà, mo like ìfẹ́ tó show sí wọn, tó mú wọn gẹ́gẹ́ bí mọ́mí and sister. So ó fààyè ìjálẹ̀ nínú ilé mi bí ó máa ń jẹ́ nǹkan tó ń dùnnú mi. So I'm proud of you.
Ẹ daddy, mi ò tó láti bọ̀rọ̀ lẹ́nu yín o, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé mọ́mì mi kú ni mọ́mì mi ò kú. Mọ́mì mi ló dúró yìí. Tí n bá ń rí wọn báyìí, inú mi máa ń dùn nígbà gbogbo.
Wow, God bless you for me, son.
Okay. Daddy, all well and said. Since my birthday is so close, what should I be expecting? What kind of car?
Owó.
And Fumi is jealous.
Mommy, I'm not jealous.
Èyí tó wá ń ṣe nǹkan, kí ni ká ti pè jealous kan yẹn?
Mo kàn ń béèrè.
Anyway, birthday ẹ máa tó dé, and mo á promise ẹ pé tó bá ti dé, I'm going to get you a better, bigger, smarter car than this.
Yes. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé daddy, ẹ túbọ̀ pẹ́ fún wa.
Thank you, Daddy.
Daddy, àwọn obìnrin sàbíyá náà bá mi èmi náà wá kẹ̀kẹ́ máa rà kam ṣe kábúkábú mi.
Kọ́ ló lọ sínú géètì mi tó wà.
Gbogbo ọ̀rọ̀ gbogbo lẹ́nu ẹ̀ ni. Ẹ daddy, ẹ jẹ́ kí èmi àti àbúrò mi àti mummy káwọn mọ́tò ká test ẹ̀.
No problem, is for you.
Oh, yeah. Okay, we gotta
Oh, you guys are going, huh?
Tàbá ríbi táyé lúgọ̀ sí àwọn mẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ojú wọn ń tọ̀nà ń ṣáná o. Ah, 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 eh, ènìyàn ní ẹ̀bẹ̀ o. Ah, eh, ènìyàn ní ẹ̀bẹ̀ o.
Àwọn lábá ti fẹ́ ọ̀dọ́ oníbú ọ̀rẹ́. Àbá Jésù máa mọ̀ gbọ́ ìbò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó wá sọ ìbò pẹ̀lú ọwọ́ agbára màdàlópa. Àtẹ̀mí bú ara búabúa ara tìtìtì ẹ̀mí mọ́ Ọlọ́run ìyanu. Bàbá gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Ah, Ọ̀túnba, ẹ rà o. Àdúrà yín á gbà, ẹ ò ní ṣubú dànù. Oore ọ̀fẹ́ náà máa bá yín gbé, á sì máa wà pẹ̀lú ẹ̀mí yín. Jésù Olúwa wa. A máa rí yín.
Ẹ mo fẹ́ rìnrìn àjò kékeré kan ni. Mo á wí pé mi ò ní lè meet up pẹ̀lú Sunday service tó ń bọ̀ yìí. Mo á ní kí n mú ìdá mẹ́wàá tèmi wá.
Gẹ́gẹ́ bí ìṣe yín, àdúrà yín á gbà. Ẹ pẹ̀lẹ́ sà. Nígbà tí a dá ìkólọ Síónì padà, wọ́n dàbí ẹni tó ń lá àlá. Gbogbo ìkólọ yín tó ti lọ, ẹ̀mí máa dá padà fún yín.
Àmín, àmín, àmín,
Ẹ ò ní ṣubú dànù. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé nínú ilé Olúwa àdákú lowó àgbàkú làdúrà. A dẹ̀ ti wà nínú pẹpẹ láti máa gbàdúrà fún yín. Nítorí tẹ̀yin fi Ọlọ́run síwájú, a máa bá yín lọ.
àmín,
Kàkà kọ́mọ Ọlọ́run jì sí kòtò, mọ̀nàmọ́ná máa ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ayọ̀ lẹ máa bá lọ, ayọ̀ lẹ máa bá bọ̀.
àmín,
Ayé á nítumọ̀, ẹ̀yin ti gbọ́ ti Olúwa, Olúwa gbọ́ ti yín.
àmín sà, àmín, àmín sà.
Àdúrà yín á gbà. Ẹ ṣeun gan.
Wọn yóò ṣìnà, wọn kọ́ ṣe Olúwa.
Wọ́n á gbọ́. Báwo la bá ti fẹ́ràn tó oníbú ọrẹ?
Ṣùgbọ́n àwa tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé.
Here we are. My dear, this is the visitor's toilet.
Yes, sir.
This is the visitor's toilet.
Wow! This is beautiful. I love it.
That is your balcony.
You mean my balcony?
Oh yes, beautiful house.
Very nice. Thank you for that. Oh, I like the house. It's beautiful, especially the white color on it.
Kò tán síbẹ̀ o.
Uh-huh.
That is your kitchen.
You mean my kitchen? Wow.
Ibi tó tí wọ́n máa ṣe gbogbo pẹpẹ yóyò
Tí màmá dín ata sí yín lẹ́nu.
fún bàbá.
Wow, this is beautiful.
Jẹ́ sọ kọ́kọ́ fún ẹ.
Okay.
Má dá ìyáálé ẹ lóhùn.
Okay.
Sórí tó kù nínú ìgbésí ayé mi, ibi títí máa máa lò ní.
You're a darling.
I told you, yes.
Wow. You made that for me?
Yes.
Oh, that.
Sórí last time, nígbà tá a pàdé, mo sọ fún ẹ pé tó bá ti ṣe tèmi, èmi gan ready láti tọ́jú ẹ. Mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni o.
Ẹ tún ṣe mẹ́yẹ bọ̀ lápò báyìí.
O ò tí ì rí nkẹ̀kẹ́. Máa jẹ́ kó mọ orí èèyàn tí mo jẹ́.
Ẹ ti ń try, mo ti ń rí.
So jẹ́ kí n fi yàrá wọ̀ ẹ́.
All right.
This way.
Okay.
Iná ní pagi nígun, òrùn lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní pákan láyà. Adé afúnbàṣì ẹ̀sì ẹ̀ tíṣẹ́rú eléṣì ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni júbà ká tó ṣàwo. Ìbà gbá o, ìbà gbè. Ẹ̀yin olúwo wa àwàjúbà. Ìbà pa o, ìbà rókò. Olórí igi àwàjúbà. Ìbà aṣá o, ìbà àdì. Olórí ẹyẹ àwàjúbà. Ìbà àṣá o, ìbà ọ̀nà. Olórí omi àwàjúbà.
Ẹ káre, ẹrù tá a wí rèé. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, n tí ń bẹ́nu rẹ̀ yìí, tẹ́ bá délé kẹ́ tú sí lọ́kọ̀ọ̀kan torí olúkálùkù ó gbé tiẹ̀ ni. Ẹ wá bẹ epo pupa sí i, ẹ sáná sí i. Ẹ má gbàgbé o, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́ mọ sásẹ́ àbí bó lẹ ti pè.
Bẹ́ẹ̀ ni, báyìí máa pè náà ní sọ.
Ẹ kọ́kọ́ sáná kẹ́ ẹ tó ṣàṣẹ.
Ká sáná ká tó ṣàṣẹ.
Ẹ sáná
Pé ká kọ́kọ́ ṣáná ká tó ṣàṣẹ.
Bẹ́ẹ̀ àwọn epo tẹ̀ ń wò yìí, ẹ tú sínú ẹ̀, ẹ bẹ epo pupa sí i, ẹ wàá fi iná kan, ẹ gbé ibì kan, yóò mọ ṣiṣẹ́ tiẹ̀, ẹ̀yin náà mọ ṣàṣẹ tiyín.
Ẹ káre. Ẹ pẹ́ fún wa sá. Ṣe rí sá. Inú mi dùn pé mo mọ̀ yín because látìgbà tí a ti ń wá sọ́dọ̀ yín, mi ò rò pé a fi ọjọ́ kan blame ara wa. Lágbára Ọlọ́run sá, a ní blame ara pé à ń wá sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá ṣe ń sá fún wa báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ṣé wàá rí ilé ìtẹ́fẹ́ gbélé wa lọ́wọ́ yìí? Bẹ́ẹ̀ ṣe sọ fún wa, àwa gan mọ̀ pé dandan ni Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ jọ bẹ́ẹ̀.
Sáná kó tó sásẹ́ wọ́n ń pè é sáná sásẹ́.
Bàbá, èmi ò lọ́dọ̀ tèmi o, tí n bá ń ra Ferrari báyìí. Mi promise yín, máa ra mọ́sù fún yín agbára lọ́hùn.
Bàbá ṣe rí láti ọ̀dọ̀ ti tèmi o, fún iṣẹ́ ilé ìtẹ́ ṣiṣẹ́ fún wa yìí, ṣáná kó tó ṣáṣẹ́, a máa surprise yín, a máa jẹ́ kẹ́ mọ̀. Ṣé rí gbogbo àwọn televisions tẹ́ ń wò yìí, àwọn television alápòtí tẹ́ ń lò yìí, a máa change ẹ̀ fún yín. Plasma ló wà ń tàn sí òun la máa rà fún yín. Ṣé gbogbo àwọn kípẹ̀tì, a change ẹ̀ fún yín, ẹ máa lo rug. Gbogbo àwọn ceiling fan, máa change ẹ̀ fún yín, ẹ máa lo AC. Ẹ má worry, àbá ẹ kàn ṣe báyìí, ẹ fọkàn yín balẹ̀.
Ṣe bàbá, in addition, ṣe mọ mọ́tò tó ń pè ní Benz C300? Màá wá Benz tó straight tó bed fún yín. Kẹfì máa tọ̀ àdúgbò yẹn kọ́ wọ́n pẹ̀ tí arrive. Ṣé yẹn? Apart from that, ẹ má worry, ẹ má wà alright, ẹ máa máa pop. Tá a bá fẹ́ lọ club, ẹ máa gbé jáde, ẹ máa pop. Ẹ máa jọ máa wà, a máa turn life around, ẹ máa máa pop, a máa jọ máa ṣáyè papọ̀. Ó ti yín bàbá, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, kò ní ṣe ewu. Ọba ọlọ́wọ́ yìí, ọlọ́wọ́ sí ọ, ọlọ́wọ́.
Ẹ káre, bó ti jẹ́ nu. Eléyìí tí mo wí ẹ̀yìn rẹ̀ yìí ló wí, ẹgbàrún ti gbóde ọ̀hún gbà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀ ní ọmọ ọdún, bẹ́ẹ̀ bá ṣe ń fọ̀ ní ọmọ funfun, bẹ́ẹ̀ bá sọ òkè kò ní hági.
Àṣẹ.
Eléyìí tẹ́ ẹ bá sá dandan ni kó gbẹ. Bó ṣe jẹ́ nu.
Ẹ ṣé
Ẹ kóníkàlùkù gbé náà, ẹ gbé náà yín.
bàbá, ẹ jọ̀ọ́, kí ni gbólóhùn ẹ̀ sá?
Ah, èmi ti gbé gbogbo ẹ̀ sí, mo ti ṣe tán.
Ó ti ṣe gbọ́ ẹ̀.
Àwọn òfin yín nǹkan fún yín bódìdí sàn ni.
Kakọ̀ da irú yìí,
Epo
Kẹ́ ẹ sáná, kẹ́ ẹ sàṣẹ.
ká dẹ́po sí i, ká ṣáná, ká lè ṣàṣẹ. Ó sì ṣú ọ, bàbá mi jẹ́ nìyẹn, bàbá, ẹ ṣé gan.
Kógun má jẹ lọ, mo pa padà bọ̀ o.
Ẹ káre. Ẹ káre o, ẹ káre o.
Tó bá dé ogun malẹ̀ ń sàn, káyé màmá dá mi lọ́rọ̀ àmì o, àmì o.
Ẹ.
Ẹ̀ ṣó ti rí MTN yẹn?
But mi tí confirm ẹ̀. Mo sáré.
Sáré tẹ̀ síbẹ̀ ká track ẹ̀ lórí Westley.
Ó ti wà níbẹ̀ nísìnyí. So, màá sáré sọ fún aláyé mi kó sáré bá mi yọ wá, tó ti yẹ kó send wá sí ibà as usual things.
Yẹ kó yọ wá, yẹ kó yọ wá, ayé nídòwó. Àbí ṣé ìwọ gan ò nídòwó ni?
Ọmọ ìyá mi, everybody gbẹ.
Ah, Ọlọ́run, ẹnu gbẹmẹ̀.
Ní ìdòwò.
Pàdí mi, jọ fún mi ní líǹkì bọ̀bọ̀ John Williams yìí. Jọ nítorí Ọlọ́run, jọ.
Ẹ̀ ṣo fẹ́ gba level ni?
Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ bá wọ ìtasẹ̀.
Màá send ẹ̀ fún ẹ lórí Skype nísìnyí.
Jọ.
Ṣé ti yẹ? Ó ní ẹ, mo send ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Wàá ṣeré, mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí. Wàá gbà yìí.
Ó dà pé mo like ilé. Ó look unique somehow.
Thank you.
Hello ni, hello ló bàjẹ́ o.
35,000 ni.
Wow. 35,000. Ẹ̀ sì ń táwọn tẹ́ ń pe jewelry ₦35,000. But anyway, ẹ máa dín mí bẹ́ẹ̀ o.
Ẹ wo àǹtí, tí mo lè dín yín pátápátá ní 1,000 ni, because èmi gan 32,000 tí mo rà. Ah ah.
1,000.
Ẹ nà.
N tí ń ra lọ́wọ́ yín ní last one, mo ò lò fún 2 months kí ní ẹ̀ ti change colour.
Ẹ̀fọ́ ni. Ah ah. Èmi ò kí ń ta nǹkan fake o, gbogbo nǹkan tẹ́ ẹ rà lọ́wọ́ mi original ni. Bóyá ọwọ́ mi kọ́ lẹ ti rà.
Mo ò ní customer jewelries mi yàtọ̀ sẹ́yìn o.
Ẹ̀dá bẹ́ẹ̀ can you imagine?
Ẹ ǹlẹ́ léyìí o.
Eh?
Ṣé gbogbo ẹ̀ náà rẹ̀? I mean, ṣé kò ju báyìí lọ?
I wonder.
Gbogbo ẹ̀ ní kíni?
Ìwọ ọmọbìnrin yìí, ṣó rí pé ó dàlẹ́ ni ẹ? Ẹ́ ṣó rí pé ìkà ni ọmọbìnrin yìí?
No, ìka ní kíni?
Ó tún ń béèrè lọ́wọ́ mi.
Yeah.
Ẹ̀yin obìnrin ẹ̀ máa lọ́rùn o.
I wonder.
Gbà mí.
Ó sú mi o.
Ṣé pọ̀ mọ́ lọ́ fi ṣe àti ẹ̀? Ò tiẹ̀ wá láròjinlẹ̀ rárá. Kò má dáa. Ẹ́ ìkà ni ẹ o.
Dúró, báwo ló ṣe mọ bí?
Ó mọ̀ pé bí ìwọ ṣe ń yọ sún, bẹ́ẹ̀ lèmi ṣe máa yọ bọ̀. Mo forí ṣe, mo fọrùn ṣe fún ẹ.
Fún ta ni?
Fún ẹ.
Ìwọ ń sọ pé mi ò lẹ́rìí ọkàn.
Ẹ kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ṣàlàyé.
Kí ni ìwọ ṣe?
Kí ni mo ṣe fún ẹ? Tó wá jókòó tàrúgbó, kí ni mo ṣe fún ẹ?
Ṣé o rò pé mo mọ gbogbo nǹkan tí wà á. Daddy.
Ní sùúrù náà, dẹ̀ farabalẹ̀.
Fún mi ti tèmi náà nà án. Wọ́n sọ fún mi pé kí ní sọ bá fẹ́ ṣe fún mi.
Ṣe wá ya ṣabá.
Ṣó kìí ṣe kìíní?
Ẹ kí ló wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ lọ?
Ah.
But
Ṣe lẹ́ẹ̀kan ni.
sorry, but èèyàn lè play game.
Ah. But what?
Game lẹ́jọ́ ń play láàárín ara yìí náà.
Kúkú ọ̀rọ̀ géèmù ti ẹ̀kọ́ lélẹ́yìí.
Kí ló ṣe yín tẹ̀ ń pariwo bí ṣe ń kó fún un látàárọ̀?
Ẹ kí ló gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ní sáwọn jáde.
Pariwo ṣé ẹ̀ mọ̀ kóbìnrin lẹ́ pariwo mọ́ ni? Kí ni stress yín gan-an?
Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ má jẹ́ kí n kanra mọ́ yín. Ẹnu yín sún ibà ńlá díẹ̀ yẹn. Èmi lẹ̀ ń bá wí tẹ̀ sọ pé gbogbogbò má bẹ̀ wọ́n fún mi.
Bí làwọn
Ẹ tẹ́ bá wá tiẹ̀ wá jẹ́ bí. Ẹ wá dúró síbi tán fi yín sí ni, ẹ ní máa sọ̀rọ̀ ju. À ń sọ̀rọ̀ fẹ́ ń bí kílẹ̀ mọ̀ tó ń jẹ́ ẹ̀fẹ̀ sẹ́yìn lọ́kàn lé ni.
ọkọ kò sínú dáárì wọn.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí for goodness sake? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí for goodness sake? And who are you, by the way?
Èmi ń pariwo. Ó tiẹ̀ tọ́ sẹ́yìn. Ẹ gba ìyàwó mi, ẹ tún ní mò ń pariwo. Ẹ wo, ẹ ṣáà ra dúró bẹ ṣe dó yẹn o. Ẹ jẹ́ ń bá ìyàwó mi sọ̀rọ̀. Ẹ ń tajọ lọ́rọ̀ lílé. Àwa méjèèjì one and one. Ìwọ ń tiẹ̀, mo nífẹ̀ẹ́, wàá tẹ̀lé mi lọ lé.
Hey, shut up. Look here, I'm going to give you 5 minutes to leave my house. If not, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀. Máa gbé ọlọ́pàá sí ẹ right now.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ gbàgbé gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn. Ẹ bèrè lọ́wọ́ máa tó dúró yìí. Èèyàn tó bá mi dánwó ẹ̀wò last time. Níbo ló wà?
Hey, straight bullet
Èyí tó pẹ́ ẹ̀ lọ́tùnba, kí ló ṣẹlẹ̀ sí?
láti kòrò lórí ìdẹ́kọ̀.
Èmi ò gbójú lóògùn sọmọ àjẹ́ǹkù. Ẹ mo lórúkọ tó ń pè ní ìgboro ni. Mo lóògùn, mo lẹ́fìtìn. Gbogbo tẹ bá rìn sí pátápátá, ẹ máa wẹ̀yìn o, èmi lẹ máa rí. Tẹ bá sùn, ẹ máa rí mi. Ẹ máa kà látèrè lọ. 1 2 3 4 5 6 7. Ẹ jẹ́ kó péjọ méjì. Ẹ rí ìrànwọ́. Ìdí máa bá yín dánwò, máa bá yín jà físíkà, máa gbá gbogbo okùn yín. Ẹ tún wá máa rí mi lójú àlá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí yín báyìí, èmi ni o. Ẹ wojú mi dáadáa. Ká ẹ wojú mi dáadáa báyìí. Ẹ mò ń padà bọ̀ ń bí o, máa mú nǹkan mi lọ. Olórùka máa padà gbòrùka, ó tán nù.
Ẹlẹ́kọ̀ọ́ ń polówó.
Jẹ́ kán mọ̀.
Hey!
Wo ìwọ tiẹ̀ tí bá mú ẹ.
Hey!
Ẹgbẹ́ tó mẹ́ta ní ilẹ̀ wò.
Hey!
Imagine ẹ bó ṣe rí bí rífra.
Ah! Wọ́n á ṣe o.
Please.
Tálẹ́ni tó ti ń bẹ nínú òkùnkùn la ò mọ̀ o. Eléyìí máa ń ga lágàjù.
Ẹ pẹ̀lẹ́, Miss Jumoke.
Thank you, doctor.
Ṣé ní result test a ṣe fún yín? Ó ti jáde, then ó jẹ́ kó yé wa pé you are 5 weeks pregnant.
5 weeks. Pregnant. Doctor, how possible is that? Mo ṣe period ní 4 weeks ago. Doctor, I didn't get it.
Ṣẹ́rí Miss Jumoke, ó possible tí pregnancy bá wà ní early stage kí èèyàn rí menstruation ẹ̀. Do you understand? But I want to assure you, according to the test tá a ṣe, you are 5 weeks pregnant.
Doctor, I'm just short of words.
Anyway, congratulations.
Thank you. Thank you.
Ẹ lè máa wá fún antenatal.
Okay.
Àfọlọ́hun ló lè kó níyàn nínú kọ̀rọ̀ ayé. Àmúbẹ̀rí fáyé o. Káyé má má ṣe mí. Ẹ̀gbọ́n talẹ̀ nínú gan o tí ń bẹ nínú òkùnkùn ayé tí ń tàbá sí mọ̀lẹ́ o.
My dear,
Yes, dear.
ó sùn ni.
Mo lè sùn.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló kúrò? Ilẹ̀ ti ṣú náà. Ẹ́ Jùmọ̀kẹ́.
Yes, dear.
Kí ló dé?
Sweetheart, nǹkan kan tí nurse ti fẹ́ sọ fún yín, bọ́ mi tí ṣe fẹ́ sọ.
Kí ló nurse tó lè sọ fún mi? Kí ló wà lọ́kàn ẹ̀ tó fi sùn? Time ti lọ náà. Ó dà kí ni? So now. Ọ̀rọ̀ ṣáà kì í wo títí tí ká fọbẹ̀ bù.
Ó ní bó ṣe ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo rí àwọn symptoms kọ̀ọ̀kan, so mo wá decide láti lọ sọ́dọ̀ doctor mi.
Symptoms?
Yeah.
Kí ni symptoms tó ń rí?
Doctor mi sọ pé.
Oh, now let it show.
Okay. Pé mo ti. I'm 5 weeks pregnant.
Jùmí.
Yes.
Olóyún?
Yes.
5 weeks?
Yes.
Ìwọ lóyún fẹ́ mi?
Yes.
Jùmí. Are you joking? Kí ló lè ṣe?
Ọlọ́run mi, kí ló lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kí lẹ ò lè ṣe?
Jùmí.
Yes, love.
So nítorí pé o lóyún fún mi ló ṣe lè sùn?
I was scared.
In fact, pẹ̀lú good news tí mo gbọ́ lálẹ́ yìí,
Yes, love.
tó bá jẹ́ pé o rínú ni, o bá mọ bínú mi ṣe dùn tó. Ipò lóyún, ipò tẹ̀ lóyún fún mi.
Yes.
Ó jẹ́ mi ní ká kan, very good car.
Okay, mo sùn, mo ṣe jí. Mo ti gbọ́, mi gbọ́ dáadáa, mi gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa ni.
Kò tán síbẹ̀ o. Sórí oyún tó wá sọ pé o ní fún mi yẹn, tọ́lọ́run bá máa tún wá ṣe, tó bá jẹ́ ìbejì, I mean twins, mo promise ẹ pé káwọn ọmọ yẹn tó ṣe first year anniversary wọn, máa kọ́lé fún wọn.
Thank you.
Sórí Àbújá tí mò ń lọ yìí, wàhálà ní fẹ́ lọ fà ń bẹ̀ o. Àfi tí n bá rí Ajíbádé sójú báyìí, tí n bá fi lè rí Ajíbádé, màá make sure yìí pé mo gbowó mi kí n tó padà wá sílé.
Epo mi náà, daddy. So máà ní ẹ̀ tí ì fún yín lówó yín látijọ́ yìí?
Kò tí ì fún mi lówó mi látijọ́ yìí.
Ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ sọ fún wa.
Kí ni fẹ́ máa sọ? Mélòó ni fẹ́ sọ náà rú ẹ̀? Ó kàn ń post mi ni, tó bá di next month, tó bá di next month, látọdún wo?
Ẹ jọ̀ọ́, ẹ kàn take it easy o, mi fẹ́ kẹ́ jà.
Ìtorí títí ẹ̀ gan ni mo ṣe ń lọ sí Àbújá tí mo lọ, but tí n bá fi lè rí, ah, ẹ tó máa ẹ ok.
Daddy, èmi àti Fúnmiláyọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀.
Go ahead.
Daddy, mo jáde láti bedroom mi sí. Mo wá rí Fúnmiláyọ̀ tó jókòó sí sitting room tó dẹ̀ kájọ. Mo dẹ̀ súnmọ́, mo bi pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó ń ṣe. Ó jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan kan. To me, èmi guess pé nǹkan kan ń worry ẹ̀, kò fẹ́ sọ ni. But daddy, mo ń rò pé kó má jẹ́ pé ọjọ́ òbí ẹ̀ ò ní tẹ́ ẹ ní kò gbọ́dọ̀ sí nǹkan kan nìkan tó ń worry ẹ̀. Mo wá bá sọ̀rọ̀ pé kò sí nǹkan tí a lè sí lẹ́yìn òbí tí òbí wa, pé kó jẹ́ ká gbàgbé ẹ̀. Nídàkejì sá, mo wá wò pé bóyá kémi àti ẹ̀ka kan stroll jáde.
Hey! Don't even go there. Stroll lọ síbo? Nínú ilé ta ni ẹ fẹ́ stroll lẹ́yìn tí mo ti pa láṣẹ yìí pé máàkì bẹ́ẹ̀ díẹ̀ ní ọdún yìí, ẹ wá sọ pé ẹ fẹ́ stroll lọ síbo nínú ilé ìwo? Tí bá dẹ̀ sọ pé mi ò ṣe nǹkan, mi ò ṣe náà yẹn, báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi, kò yí padà náà.
But let me ask you, Banji and your sister, is it a must that you have to go out today? Your father said he doesn't want you to do any party, and you're forcing yourself, you want to go out. You're still going to celebrate so many fruitful years on earth. Why can't you just obey your father for today?
Mommy.
Mommy, for real.
And you, the solicitor, Banji, an advocate. Now you're soliciting for your sister. Is that what you want to do?
Mommy, kò tẹ̀lé bẹ́ẹ̀ o. Kò bá mi sọ kankan. Èmi ni mo rò pé at least tá a bá tiẹ̀ ṣe kankan pé irú ọjọ́ òní ká kan jáde ká dẹ̀ padà wọlé.
Ẹ jáde lọ sẹ́ni wíà. So mi ò lẹ́nu láti pàṣẹ nu ilé ìkọ́lẹ̀ sọ fún mi yẹn. Ẹ ṣé tí ò bá ṣe lọ́dún yìí ṣọ́ máa mú sí ni?
Ah, I don't know.
Ṣé nẹ́sì ò sí ń bẹ̀? Tí bá sọ pé adé mi gún ní ọdún yìí, tí bá dẹ̀ sọ pé kò gún mọ́, ta ló fẹ́ mú mi sí? Ta ló fẹ́ mú mi sí? Àbí tí mọ́tò ti ń promise ẹ̀, ṣé nẹ́sì ò sí ń bẹ̀? Ẹ́ àbí mọ́tò ti tán bí tán ti ń tà? Mo béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì ni o. Ẹ̀yin abinú méjì, ẹ wá ń bọ̀ wájú ẹ fẹ́ rí mi. Ìwọ ló ń ká gbọ́gbọ́nù nínú sitting room àbí.
Ènìyàn ní ẹ̀bẹ̀ o.
Ṣé yẹn kankan géètì gbàgbàgbàgbàgbà kí ṣẹlẹ̀? Ẹ kí bẹ́ẹ̀ tí wa àdúrà jọ tún sẹ́yìn náà jọ.
Kí ni problem ẹ náà?
Kí ṣẹlẹ̀? Ọ̀gá ẹ̀dọ́dún kẹ̀sọ́ mọ̀ wọ̀ nínú ni ẹ̀dẹ́ pakú gbogbo kékeré mẹ́yẹn lọ.
Tó bá tẹ̀ fún ẹ ní instruction, ṣé ò dá wa mọ̀ ni? Ṣé o mọ̀ pọ̀ rẹ fún mi ni wá ni?
Ṣé àwọn ATM ẹ̀yẹn ń gbòòrò ní báǹkì kẹ́hìn kẹ́hìn pa kú àwọn wa.
Orí ò pè àwa ní ATM tó fi ń gbowó báńkì.
Gbogbogbò irun ẹ̀mí náà. Ẹjọ ẹ kọjá bàwí sáìsì wọn títẹ yìí títẹ yìí máa gbé pẹ́ wá dùnú mọ́ bá di sí máa gbé sórí wọn abẹ́.
Ṣé ó ṣe ìtọ́ni kò fi wẹ̀ ló gbé mu ṣá? Ṣé kò máa rọ́ọ̀lù ẹ̀?
Ẹ má àǹtí àjọ irun wọn mọ́.
Má fọkàn fún mi.
Àfádà.
Má fi ọwọ́ burúkú ẹ̀kọ́ mi fún mi.
Kí ẹ jẹjẹrẹ. Lọ́dọ̀ bí àjọ nífẹ̀ẹ́ dẹ́nu kẹsàn-án wọ bí.
Àbí ẹnìkan ni 21 ni.
Ení ni ení ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló
Fún mi, ajá wo lẹ gbé sójú ọ̀nà yìí? Kí ni problem ẹ̀?
Àwọn àbínú yẹ ọ̀gá mú àǹtí àjọ ọ̀gá
A fẹ́ wọlé, kò jẹ́ ká wọlé.
gbẹ́ndákẹ́?
gbé sí wọn go.
Ojú ẹ̀ ti pọ̀ jù.
Owó lẹ́jọ́ òṣì.
Má bínú.
Ẹ̀yin ọ̀rẹ́, what's up?
But babe,
Yàrá iṣẹ́ wa pa.
kí ló ṣẹlẹ̀?
Oh, okay.
Ibi báyìí ti dán ojú náà. Ibo ló ti ń ṣe party ẹ̀?
Ó Popsi lọ change gbogbo plans mi. In fact, wọ́n ní mi ò gbọ́dọ̀ ṣe party, mi ò dẹ̀ gbọ́dọ̀ move an inch kúrò nílé ilé ni.
Are you for real?
I'm telling you.
Ah. Ní party tí everybody ti gbọ́ tí wọ́n ń retí ẹ̀ ló ní wọ́n ní kó má ṣe, ṣeré ló ń ṣe ni.
Kí ni mo wá fẹ́ ṣe sí? He's my dad and he has the final say.
Girlfriend, kò possible man. Because ibi tó yẹ kí n lọ lénìí mi ò lè lọ, all because of you. Kò possible man. So everybody dẹ̀ ti wà eager láti rí ẹ.
Girls, kí ni mo fẹ́ ṣe ń pa ẹ̀? Ẹ wo, please, to avoid unnecessary argument, ẹ má worry, bóyá kẹ́ máa lọ for now. I will get in touch with you guys, please. Máa pè yín, ṣe ti gbọ́.
No problem, no problem.
Ẹ take care.
Idiot ni ma treat fuck up ẹ jáde.
Àjọ à ń padà wá títí ọdún yẹn wa. À ń fọwọ́sẹ̀ ló gbé ọwọ́ wọn kọ́nà.
Ẹlẹ́nu kan ni.
Ọwọ́ ẹ lọ tán, ó dàbí sóyè ìgbàlódé.
Kìkì oró nínú ayé bẹ ní.
Mommy! Mom!
Ọ̀pọ̀ èèyàn tí bẹ nínú ayé wọn ò fẹ́ ní sùúrù kan ṣó ṣayé.
Mommy, I'm angry with Dad. Àtẹ̀yìn náà.
Kí la ṣe fún ẹ? What's wrong? Why are you angry with the both of us?
Mommy, kí ló dé tẹ́ ẹ jẹ́ pé tí àwọn ará àta bá wá sínú ilé, bóyá bí àwọn cousins, àwọn relatives, àwọn nephews tó bá wá síbí fún help àbí tó fẹ́ ní nǹkan ṣe, bóyá party, daddy máa ra special gift fún wọn. Èmi ọmọ wọn fẹ́ ṣe birthday mi, wọ́n láwọn lè máa kẹ́ fún mi. Why? Kí ni reason?
Ẹ O mọ̀ bóyá daddy any reasons for not wanting you to celebrate that birthday. And you're still going to celebrate so many more years on earth. So why rushing at just one year, I mean, omission? It's true. Ṣé o rò pé yìí máa darúgbó fún mi ṣá?
Mommy, is that all you're going to say?
I am sorry.
Mo rò pé mi ló yẹ kẹ́ support. Ẹ tún take side daddy. Ṣé ìwọ tó yẹ kẹ́ sọ nìyẹn ni, mommy? This is not nice. This is so unfair.
Okay, let's do it this way. What if I buy you very, very beautiful gift? Come, what if I give you money to go to Domino's?
Gbádébọ̀ ọmọ Àṣàbí o, Gbádébọ̀ ọmọ Àṣàbí o, Gbádébọ̀ ọmọ Àṣàbí o, wọ́n ní o má ṣe o ṣe. Bàtà tá a fi rọ́pò ẹsẹ̀ rẹ rèé o. Ẹni bá pẹ́ ṣoṣo yóò rí ṣoṣo. Ọ̀hún wá gbọ́ o, bí n bá ṣe sọ bàtà yìí sínú ilé agbára, bẹ́ẹ̀ ni kì í ṣiṣẹ́ ṣiṣẹ́ ó mọ fẹsẹ̀ rẹ̀. Ọ̀hún tó tó tó. Gbádébọ̀ ọmọ Àṣàbí o, mo pè ọ́ kó jẹ́ mi níwòye rẹ̀.
Talẹ́ni iná tí ń bẹ nínú òkùnkùn ayé tí ń tafà sí mọ̀lẹ́ ó mà ga.
Nǹkan burúkú kan ò ní ṣẹlẹ̀ nínú ilé mọ́. Ẹ ṣe rí ẹsẹ̀ Ọ̀túnba àwù, ẹsẹ̀ wọn ò jìnnà, àwọn bàbá mi yóò fún un ṣe. Ẹ wò mí, ẹ lọ rí fọkànbalẹ̀ o. Ṣe rí ọ́ksíjì àbí èmi náà ti ń porúkọ rẹ̀?
Ọ́síjìn ni.
Ọmọ mi dáadáa ni, ó súnmọ́ mi ń sọ̀rùn. Nígbà tó dọ́dọ̀ mi, ó ṣàlàyé, ó ní bàbá ọ̀rẹ́ òun, ó ní egbò kan bẹ lẹ́sẹ̀ rẹ̀. Mo sì bá àwọn igba rúmọlẹ̀ sọ̀rọ̀, àwọn igba rúmọlẹ̀ sì tọ́ mi sọ́nà. Wọ́n ló ti di ṣíṣe yìí. Wọ́n ní kẹ́lẹ́ rẹ̀ fọkànbalẹ̀ o. Wọ́n ní ẹsẹ̀ wọn ó jiná, pé kódà kò ní sí aburú kankan. Àbẹ́ẹ̀gbọ́n bí ìdínú tí mo ṣe wáyà yín o.
Oxygen.
Mọ́mí.
Mo appreciate ẹ gan. Àmàrí náà wà máa rí nù.
Àmín.
Ojú ò ní tiẹ̀ mọ̀.
Àmín.
Ẹ mú ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ ni. Bí èlò ló máa cost wá ń sìn? Àti pé gbogbo àwọn nǹkan tá a máa ṣe, mo fẹ́ kó ṣàlàyé fún wa sódà a máa lè wọ́n bá ṣe máa organize owó fún ẹ.
Mọ́mí, ẹ mọ bí èmi àti ọ̀rẹ́ mi ṣe bẹ̀rẹ̀ láti kékeré títí dénú ilé. Ẹ mú mi bí ọmọ, èmi náà mú yín bí ìyá, mo mú dájú bí bàbá ti tèmi. Ẹ mọ̀ pé kọ́ tó bá ti dé bójú, ẹ̀yin àgbà náà lẹ̀sẹ̀ kó ti dé bá imú mọ́. Ṣé bí gbogbo tó máa lò nípa àwọn ẹlẹ́sẹ̀ dájú dé, mo ti tèkè gbogbo ẹ̀. Mo ti fún wọn lówó kan tó débi.
Ṣé.
O ti sanwó?
Bẹ́ẹ̀ ni, ó ti ṣètò, kódà owó tabua ló gbélẹ̀. Mo sì ti rán àwọn ọmọ mi lọ́jà kán lọ rere kú, kán lọ rere rẹja, tá a fi ṣe gbogbo ohun tá a ṣe, tá a fi kásẹ̀ ètùtù náà lẹ̀ tí ẹsẹ̀ Ọ̀túnba tí ó fi jiná.
Ó Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ. Ọ́sìgìn, Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ. Ó jèrè, ó fèrè jẹ̀kọ. Jẹ̀díẹ̀dí ò ní mú ọ, ò ní rébọ́ lórí bẹ́ẹ̀dì. Wọ́n náà máa pàdé aláàánú. Ó rí àwọn ẹbí náà àkọ́rọ̀ ìkéré. Àwa náà ti rìn jáde, a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Kò sọgbọ́n, pàbó ní gbogbo ẹ̀ ń já sí. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Ẹ bàbá, ẹ dákun, mo fẹ́ mú mọ̀ràn kan wá ni. Ìmọ̀ràn tí mo fẹ́ mú wá ni wípé ẹ ṣe jẹ́ ká mú bàbá yìí kó máa bọ̀ lọ́dọ̀ yín. Ẹ lè máa mójútó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Torí pé bó ṣe wà yàrá ní ìgbàkúgbà tára bá ti ní tó bá wà ní àkàtà yín, ẹ lè máa fún ní nǹkan tó jẹ́ pé ẹ máa fún tára ó fi máa tù, tára ó fi ní máa ní tó bá wà lákàtà yín bàbá.
Ẹ ṣe àwọn ṣe wàhálà. Níṣẹ́ rí ẹsẹ̀ tá à ń wò yìí, ẹ lè gbé àyà ọ̀dọ̀ mi, ìyá yín ni ẹjọ́ ń wà. Ṣe rí bí n bá ti ṣe gbogbo ètùtù tán, ṣe rí mi fún ara mi ń gbé àyà yín tí wọ́n á parí iṣẹ́ náà. Ṣe rí ẹsẹ̀ Ọ̀túnba, ẹsẹ̀ wọn méjèèjì ni wọ́n fi rìn wá bá mi.
Ẹ Ṣé pé nǹkan tẹ́ ń sọ fún mi nísìn ni wípé ẹsẹ̀ yọ padà sípò?
Bẹ́ẹ̀ ni, àbẹ́ẹ̀ nígbàgbọ́ ni.
Mo gbàgbọ́.
Bẹ́ẹ̀ bá ti nígbàgbọ́, áwù ẹ fi gbogbo ohun tó kù lẹ̀ fún ọba mi òkè. Abẹ́ẹ̀gbọ́n bí ló bá tán.
Ìbà ó ìbà, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbò olúwo gerere àwọlé alára, ìbà olúwo rere àwọlé ajérò, ìbà wọn ìyá mi Ajíbọ́lá ọmọ wọn lọ́tù Ifẹ̀. Mojúbọ̀ tún mojúbọ̀ òsì, iwájú ẹ̀mí ẹ̀bọ ní ṣe, ìbẹ̀yìn tó láyé, ìbẹ̀yìn ìyá mi àjẹ́, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágógó dẹ́, ìbà ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe, kẹjẹ bomi ó fín, kẹjẹ kẹbomi ó dà. Ẹ̀yin ìyá mi ọ̀jẹ́ ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágógó dẹ́ lónìí, kẹjọ ojú mi ṣe o. Rírú ẹbọ ní gbéni, kàṣàrú ẹbọ kì í gbènìyàn. Ọ̀tún mi àbá ẹbọ ní ṣe, òsì mi àṣẹ ẹbọ ní ṣe. Àtọ̀tún àtòsì wọn kì í rúbọ àrìmọ́fin, wọn kì í rúbọ àrìmọ́dà. Ẹbọ tí èmi Fádámiláyé tí mo rú lónìí, kẹjọ fi kẹjọ dà, torí pé òságéré awolé rárá, èjìgbàlẹ̀kẹ̀ awolé ajérò lónìí. Torí Ọ̀túnba Gbádébọ̀ ni mo ṣe rúbọ yìí lónìí o, kẹbọ mi ó fi lónìí o. Ẹ̀yin tó láyé, olúwolúkọ̀tún olúwolúkọ̀sì, èjì fífi àwọlé alára, èsì fòfó àwọlé ajérò lónìí. Kẹbọ mi ó dálẹ̀ di ọ̀run, kẹbọ mi ó gbà, kó túbà kó túṣẹ o. Ajé o, kẹwọ́ gbẹbọ mi lónìí o, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Pó pó pó. Ah! Èèwọ̀, ikú ayé kan ò gbúdọ̀ pa mí.
Tí ń ta fà sínú òkùnkùn ayé.
Mo mọ orúkọ tí kú jẹ́.
Talẹ́ni náà ti ń bẹ nínú òkùnkùn la ò mọ̀ o.
Èèwọ̀, kàkà kí ikú, mo ti faṣọ fífún ránṣẹ́ sí wọn lálẹ́ di ọ̀run lónìí.
Eléyìí máa ń ga alága o.
Ẹ̀yin gbárùn wọn lẹ̀, lúkọ̀tún lúkọ̀sí.
Tẹ bá rí bí táyé lúgọ sí àwò mẹ́rin.
Èèwọ̀, olúfòdé awolé alára, olúfòdé awolé ajérò, kò sá girigiri gá, ẹ̀yẹlẹyẹ ẹ̀sùn òdòdó.
Tẹ bá rí bí táyé lúgọ sí àwò mẹ́rin. Tẹ bá rí bí táyé lúgọ sí àwò wárí fáyé. Ta ló ń bẹ níbẹ̀ la ò mọ̀.
Àbí mi, ìta ló wà ní?
Ta ló ń bẹ ní.
Yes, love.
Wow, ṣé kò sí?
No, kò sí there.
Wow, it's alright.
So,
Pẹ̀lẹ́, my dear. But my dear, mo ò fẹ́ kó fi ṣèbínú ni o. If you watch very well, wàá rí pé o ti ń lò bí ọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi báyìí, and I don't think it's nice. Though mi ò bínú sí ẹ o. Okay, mi ò bínú sí ẹ rárá, but mi kò fi pé ó yẹ kó yọjú sáwọn daddy, please. Mo pẹ́ ara wọn, ṣé àwọn kúrò ẹ̀wọ̀n díẹ̀. Okay?
mo ti get point. So, mo ti ní ẹ lára, àbí?
Yeah. Ní mi lára bò. No, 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 I'm not saying that.
No, nǹkan tó mí nìyẹn now.
Mi ò sọ,
So, kí ló mí báyìí pé mo ti lo one week níbi àìtí màrí, so what?
mi ò sọ pé ó ní mi lára, please. Just try and understand me. Mi ò sọ pé ó ní mi lára, but ó yẹ kó yọjú sáwọn daddy. His own health is our priority.
But he's my dad, is not your dad.
No, but he's my father-in-law. Kí ló ń sọ? Ah, you think about it. Mi ò sọ pé ó ní mi lára now. Come on, I'm really sorry.
I've heard you.
Are you working out on me?
Ẹ sà, nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa tó kú tí mo torí ẹ̀ pè yín lórí fóònù lẹ́ẹ̀kan yẹn, torí ẹ̀ náà ni gbogbo wa ṣe ní ká wá bá yín sá o, torí ẹ̀rù ń bà wá gidi gan sá.
Oxygen.
Bẹ́ẹ̀ ni sá.
Ah, ẹ wo, ikú tó pa oxygen kì í ṣe àmúwọ́ Ọlọ́run, àfọwọ́fà ni.
Àfọwọ́fà.
Bẹ́ẹ̀ ni, Ifá ní àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ adé afúnyèyé bí òjò eléyìí tí wọ́n ní ó rúbọ sílà ní kú ọmọ rẹ̀ bí òjò kú o, ariwo màtágè, ẹkún ara wọn ni wọ́n ń sun. Èèyàn tó lọ sọ́run ò wálé ayé mọ́, ẹkún ara wọn ni wọ́n ń sun. Bá a bá wí fún wọn, wọn kì í gbọ́. Bá a bá sọ̀rọ̀ fún wọn, wọn kì í gbà. Tí wọ́n bá ṣe tán, wọn máa gbó lẹ́nu bí àjàtà. Adé afún tẹ̀mọ́ ń tilé ọ̀run bọ̀ wálé ayé. Mo sọ fún yín, mo ní tí ọba kàn yín lọ́wọ́, tí ọba kàn yín lẹ́sẹ̀, ẹ mọ́ dá sí i. Ọ̀rọ̀ tí oxygen lọ rèé dá sí ìdílé ẹbí ẹlẹ́bí nítorí lọ rèé dá sí, kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbà wọn ló wà, ibẹ̀ ló ti lọ rèé forí jálé àgbọn.
Ah,
Mo sì ní ẹ̀ má débẹ̀, mo ní ẹ̀ má dá sí i.
oxygen ò lè lọ bẹ̀ yẹn.
Oxygen. Baba no fit lie now. Baba don see it. Ọtí bá rí wọn ní sọ.
Bàbá ti rí everything lọ́yìn sọ bẹ́ẹ̀ tó bá rí wọn ní sọ.
Ẹ wo sórí bífà tèmi ṣe wí gẹ́lẹ́ ni mo sọ fún yín o. Nígbà tó ti mọ̀ wípé bóun bá wá sọ́dọ̀ tèmi wọn ò ní dá sí i, torí mo ti ní ẹ má ṣe é, ńlọ́wọ́ àgbẹ̀yìn lọ́lọ́ rẹ̀ gbé babaláwo míì lòun bá forí kómi ló bá fara rẹ̀ ṣùtùtù.
Bàbá, ṣe rí lóòótọ́ ọ̀nà ikú hostage ó dùn wá. Bẹ́ẹ̀ tí nǹkan tèmi ń rò lọ́kàn ti tèmi ni pé kó báyìí pé àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa ló ní side effect, kó báyìí pé òun ló ń backfire, ká má lọ máa kú nǹkan.
Na wetin I dey think be that.
Ìbílẹ̀ sí ló ń lọ àti lè go.
Bọ̀ bàbá sọ fún wa pé kò lè rí bẹ́ẹ̀.
Ẹ wo ikú kíkú kì í porógbó, ìgèdè kígèdè kì í pọ̀gẹ̀dẹ̀ odò, àìráká ìrá kì í pàjẹ́ àìdán. Ẹyẹ tó bá kújú lẹ́kùn kọ́ ló máa jẹ́ ẹyẹ mọ̀ ṣayé yín lọ. Afọ́fà ń tiẹ̀ kò tí ì tó kàn yín, kò wó yín lọ́wọ́, kò wó yín lẹ́sẹ̀.
Ọkàn wa ṣẹ̀ balẹ̀ o.
Mo ṣe balẹ̀ ń sin bàbá ṣe ṣọ́ọ̀ṣà.
Kí ló ń sọ yìí?
Ọkọ tèmi ò balẹ̀.
Kò sí o.
Gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rè níní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ ṣẹ́ Olúwa.
I'm 5 weeks pregnant.
Jumi.
Yes.
Olóyún.
Yes, yes.
5 weeks.
Yes.
Ìwọ lóyún fún mi.
Yes.
Jumi. Are you joking? Kí ló lè ṣe
Ọlọ́run mi, kí ló lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run.
Hey, shut up. Look here. I'm going to give you 5 minutes to leave my house. If not, gbàdúgbàdú máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀. Máa gbé ọlọ́gbà sí ẹ right now.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ gbàgbé gbogbo tẹ́ ẹ sọ yẹn. Ẹ bèrè lọ́wọ́ má tó dúró yìí. Èèyàn tó bá mi tó ń rẹ̀ wò last time. Níbo ló wà?
Hey, stray bullet.
Èyí tó pẹ́ ẹ̀ lọ́tùnba, kí ló ṣẹlẹ̀ sí?
Láti Kòrò lórí ìdí Èkó.
Èmi ò gbójú lóògùn sọmọ àjẹ́ ń kó. Ẹ mo lórúkọ tó ń pè ní ìgboro ni. Mo lóògùn, mo lẹ́bìtìn. Gbogbo tẹ bá rìn sí pátápátá, ẹ máa wẹ̀yìn o, èmi lẹ máa rí. Tẹ bá sùn, ẹ máa rí mi. Ẹ máa kà látèrè lọ. 1 2 3 4 5 6 7. Ẹ jẹ́ kó péjọ méjì. Ẹ rí ìrànwọ́. Tí màá bá yín dánwò, màá bá yín jà físíkà, màá gbá gbogbo kùn yín. Ẹ tó wá máa rí mi lójú àlá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí yín báyìí, èmi ni.
Tí ń bẹ nínú òkùnkùn ayé tí ń tafà sí ìmọ̀lẹ̀, oh my God, oh my God, ó máa ṣe ọ́.
Ẹgbẹ́ ọmọ yìí.
Ẹ ṣé, Pastor.
Ẹ̀mí Ọlọ́run fi yé wa pé fúnra lára yín lè máa ṣiṣẹ́ ìṣègùn yìí. Ẹ lọ nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 pẹ̀lú ìṣọ́ òru ní gbogbo ọjọ́ méjèèjì yìí. Ó dá mi lójú pé tẹ bá lè ṣe é gẹ́gẹ́ bí a ṣe wí yìí, Ọlọ́run olùgbàlà, gbogbo ìṣòro tó ń bá ọkọ yín fínra, gbogbo ẹ̀ ló máa di pẹ̀tẹ́lẹ̀. Ní gbogbo ọjọ́ méjèèjì tẹ bá ń gba àwẹ̀ yìí náà, àwa náà máa fi àdúrà, a máa fi ràn yín lọ́wọ́ lọ́dọ̀ tiwa.
Pastor, tí Ọlọ́run bá lè gba ọwọ́ yín tú ọkọ mi sílẹ̀, màá wá dúpẹ́.
Àwa kọ́ la fẹ́ ṣe o, Ọlọ́run alààyè ló máa tú ọkọ yín sílẹ̀. Tẹ bá ṣáà ti lè ṣe gẹ́gẹ́ bá ṣe sọ fún yín kẹ́ ṣe ṣe yìí, ó dá mi lójú pé a máa rẹ́rìn ayọ̀ ni. Gbogbo ọjọ́ méjèèjì yìí ó tún ní sáàmù kọ̀ọ̀kan tẹ́ máa máa kà ní ọjọ́ kọ̀ọ̀kan.
Ìgbé fojú jọ bí ènìyàn màmá o.
Ẹ ka Psalm 61,
Àfọlọ́run ló Lè kó nìyàn nínú kọ̀rọ̀ ayé.
Ẹ̀ka Psalm 70.
Àmúbẹ̀rẹ̀ fàyè o. Káyé má má ṣe mí. Ẹ̀gbọ́n talẹ̀ nínú gan o tí ń bẹ nínú òkùnkùn ayé tí ń dábàá sí mọ̀lẹ́ o. Àmọ́ ènìyàn ní ẹ̀bẹ̀ o.
Ah, mo sáré jáde ni.
Wow, kí ló ṣẹlẹ̀? Ẹ ò pè mí láti jọ ẹ̀, ṣé nítorí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ?
Kò sí náà, àmọ́ ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ṣé kò tó tó torí.
Bí ti báwo?
Ah, ah, ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti rí new catch báyìí, ìgbà yẹn lọ ọ̀rọ̀ ẹnu yín máa máa dùn. Tó bá yá nísìnyí ẹ máa sọ olúwa ẹ̀rí hit and run. Ó dá yẹ kí n béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe tó yìí nísìn, ẹ ní girlfriend àbí ìyàwó àfẹ́sọ́nà?
My dear, kò ń ṣe pé mi ò ní girlfriend. But you come to think of it, ọmọ tára bàbá ọ̀yà tí ò lè dúró ti bàbá ẹ̀, ṣé ò ń gbọ́ mi? Tó bá ṣẹlẹ̀ sí èmi gangan gangan, á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé irú ọmọ náà ló wá expect kí n fẹ́ sílẹ̀?
Ọ̀rọ̀ yín yé mi, àmọ́ ẹ jẹ́ kí n lọ máa rọ̀ náà.
Ìgbà wo ló wá kí ló fẹ́ máa rò náà, ìgbà wo ló fẹ́ rò dà? It is simple something, okay? Tinola, oh, need it, okay?
Ó dà, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà mi?
Yeah, I have your number, mo ní number ẹ̀. Tó bá lè pick ni o, mo ní number ẹ̀.
Ẹ pè màá kí ló dé tí mo ṣe ní gbé kan yín.
Client yẹn gan lánàá, ó yẹ kó san ju bẹ́ẹ̀ lọ.
Client wo?
Kí ló ń ṣe ẹ́? Ṣé o mọ Oya Bentley mọ́ ni?
Èròjà bẹ́ẹ̀ ṣe òun bẹ́ẹ̀.
Bọ̀ wá bọ̀bọ̀, kí ló ń ṣe? Ṣé o ti mu codeine yóò ni?
Ṣèbí lánàá o fún mi form, mo dẹ̀ bá ẹ fill ẹ̀, mo dẹ̀ fi sínú envelope fún ẹ, o dẹ̀ mú kúrò lé, àbí wo ló súnmọ́? Àyè má bá mi sọ̀rọ̀ mọ́ jàre.
Pedro, kí ló ṣẹlẹ̀ tó fi dúró?
Àyè táyà mi dà, táyà yìí ti jò.
Táyà jókè.
Táyà yìí ti jò sẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wá wò, táyà yìí ti jò, táyà yìí ti jò, táyà yìí.
Táyà wo ló jò? Táyà lè jò náà.
Táyà yìí ti jò sẹ́ẹ̀. Ah, mo ń bọ̀, ẹsẹ̀ mi gbóná.
Táyà lè ṣe wà ókè.
Yé, eléyìí náà.
Kí ló tó ń bọ́ bàtà?
Ah, mo ń bọ̀, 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 ara mi gbóná ni.
Pedro, kí ló tó ń bọ́ bàtà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ara mi gbóná, ara mi gbóná.
Ó ti máa fún Pedro, kí ló ṣe?
Calm down, calm down, calm down, calm down. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Bá ṣòro
Ọlọ́run bá mi gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fọkọ dá mi lójú nídìílé ìyá ni, nídìílé bàbá ẹ̀ ni, àbí nídìílé tèmi, àbí láàárín àwọn ọ̀rẹ́ mi, Ọlọ́run bá mi fún wọn bànújẹ́.
láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀ àwa máa rí.
Olúwa fún wọn bànújẹ́. Ayérayé má jẹ́ ìṣokú ọ̀sán gangan.
Tí ń dábàá sí mọ̀lẹ́ o, àmọ́ ènìyàn ní ẹ̀bẹ̀ o. Ènìyàn ní kábẹ́ o. Ọlọ́run ò dábì sáyé rí o. Ènìyàn ní fi ibi dọ́rọ̀ o. Ènìyàn níṣe bí sáyé o. Mo bẹ̀rù èèyàn o. Ènìyàn ní ẹ̀bẹ̀ o.
Ah, ẹni ah, báwo ni ṣáájú wa? Ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, wow.
Uncle Túndé, èwo tún lélẹ̀ tẹ̀sí gbé wa?
Owó bò, kí ló ń sọ yìí?
Ọ̀rẹ́ mi ńkọ́?
Ah, fún mi ló tún béèrè. Ah, fún mi ò ń ṣe tí mo lè fẹ́. Ah, fún mi báwo?
Fún mi báwo?
Ah,
Uncle Túndé, kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lè fẹ́ fún mi?
my dear, ọ̀rẹ́ tó ẹ pé ara popsi ẹ̀ ò yá, ó dẹ̀ ó fi popsi ẹ̀ lẹ̀. So how much more tó wáyé pé mi nǹkan ṣe tó wáyé pé ara mi ò yá, bó ṣe máa fi mí lẹ̀ náà nìyẹn. Mi ò lè parọ́ fún ẹ, ìdí nìyẹn tí mo ní kó ní káàkó máa lọ nílò ẹ̀. Mi ò lè rí parọ́ fún ẹ.
No matter what, ẹ ti jẹ́ kí èmi gbọ́, ẹ mọ̀ pé tí bàbá sọ̀rọ̀ ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Eniola, I'm really highly disappointed at you. No, ó ṣe máa béèrè nǹkan báyẹn. Ara ọ̀rẹ́, ah no, mo ò like ẹ̀. Ara popsi, ìyá ìyá òun, bàbá ìyàwó mi, ara ò yá, ó dẹ̀ tún béèrè pé ah no, I don't like it. Ah, mo ò like ẹ̀. Ah no, Eniola, mi ò expect nǹkan tó ń sọ yìí. Ah, kí ló mean?
Anyway, kí lẹ fẹ́ bá mi rà?
Ra, kí ni mo fẹ́ wá? My dear, kí ló máa mú lẹ́ẹ̀kan yẹn náà?
Ọlọ́run,
Yára gbà mí, Olúwa, yára láti ràn mí lọ́wọ́ kí ojú ti àwọn tí ń wá ọkàn mi, kí wọn kí ó sì dààmú, kí wọn kí ó sì padà sẹ́yìn, kí a sì dààmú àwọn tí ń wá ìpalára ọkọ mi, tí ń wá ìpalára Gbádébọ̀ ọmọ Àṣàbí. Olúwa bá mi dààmú wọn, ayérayé bá mi dààmú wọn. Má jẹ́ ń dopò ọ̀sán gangan. Ha, Ọlọ́run, ìwọ ló ṣẹ́gun gbígbé dàlàyé. Orí wà lọ́tọ̀, ẹsẹ̀ wà lọ́tọ̀, apá wà lọ́tọ̀, ó kó wọn papọ̀, wọ́n mí èémí kan sínú wọn, wọ́n sì di àlàyé. Níwọ̀n ìgbà tí agbára yìí ṣì wà síbẹ̀ tó mí èémí sínú egungun gbígbẹ, tí orí tó ti skátà tó sì wá di àlàyé, mí èémí sínú ẹsẹ̀ ọkọ mi kó di àlàyé. Ẹsẹ̀ yìí ti ń dòkú, Ọlọ́run ṣàánú mi, mí èémí sínú ẹsẹ̀ ọkọ mi kó di àlàyé. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú mi o.
Olùwòsàn, olùwòsàn ní bàbá. Olùwòsàn, olùwòsàn ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Olùwòsàn,
Olùwòsàn, olùwòsàn ní bàbá. Olùwòsàn, olùwòsàn ní ọmọ. Olùwòsàn ní ẹ̀mí mímọ́. Olùwòsàn ní mẹ́ta lọ́kan.
Ẹ wo gbogbo èèyàn nípele tí a dé yìí. A gbàdúrà fún arákùnrin yìí wípé gbogbo májẹ̀mú ẹ̀sán ọwọ́ àìsàn nínú àgọ́ ara rẹ̀ kó Olúwa kó parẹ́. Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ọwọ́ àìsàn nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa bá wa parẹ́.
Nínú ayé ìránṣẹ́ lórúkọ Jésù, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́.
Olúwa Gbogbo ẹ̀mí àjòjì, gbogbo ẹ̀mí àjòjì, ó májẹ̀mú àìsàn lórúkọ Jésù, Olúwa parẹ́.
Gbogbo agbára àìsàn nínú ayé ìránṣẹ́, nínú àgọ́ ara rẹ̀, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Èmi ni mo ṣe.
Kí lẹ ṣe? Kí lẹ ṣe bàbá?
Èmi ni mo ṣe tẹ̀lé. Yẹ, ẹ̀mí ni, ẹ̀mí ni, ẹ̀mí ni, bàbá mi. Yẹ, yẹ, ó ṣe mí, ó ṣe mí, ó ṣe mí, ó ṣe mí, bàbá mi jí.
Ó ṣe
Bàbá máa jí sí ọ.
Lálàkọ̀kọ̀. Èmi nìyàwó àkọ́kọ́. Yẹ, yẹ, èmi nìyàwó àkọ́kọ́. Àmọ́ ńgbà tí mi bímọ, wọ́n ní kó lọ fẹ́ yàwó mi. Yẹ, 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 yẹ. Wọ́n ní kó lọ fẹ́ yàwó mi. Ó lóun ò fẹ́ yàwó mi. Fúnra mi ni mo fẹ́ yàwó fún. Yá, ìyàwó yẹn bímọ, ó bí Bànjí. Yẹ, nígbà tó dẹ̀ yá, orí ọmọ pọ̀ mọ́ wáyé. Mo bá bí fún láyọ̀. Tó wá dùn mí jù ní pé bàbá Bánjí ó wà lọ́ra mọ́tò. Lọ́ra mọ́tò lọ́wọ́ yẹ bí ẹ. Mo bá jí ọmọ mi ṣe ọjọ́ ìbí. Ó ní òun ò lè jẹ́ kó ṣọjọ́ ìbí. Ọ̀dẹ̀ ló pè mí. Ni mo bá mú ẹsẹ̀, ni mo bá fi fẹ́ gbẹ́. Mo bá ní kọjá ẹsẹ̀, kọjá ẹ̀gbọ́n kan mi kápá. Mo ti fẹ́ pa wọn tán.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù ọ̀nà jẹ́ ẹ ṣe pé ayé wọn ṣòro.
Ẹ̀yin lọ mú wọn mọ́lẹ̀ bẹ́ẹ̀. Bàbá, ṣé tòótọ́ ni gbogbo àlàyé tí arábìnrin ṣe, ṣé tòótọ́ ni?
Alàgbà, ṣé mo lè ràn lọ́wọ́?
Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́.
Ìyá mi, ìyá ọkọ mi. Irú ẹ̀ṣẹ̀ wo ni bàbá àṣẹ èyí tó gbélé mi lọ́wọ́ yìí pọ̀ pọ̀ dára o. Ti fìyà jẹ mí jù. Mo sọ yìí ò ṣẹjọ́ mi. Nítorí títí ẹ náà kù ní. Bọ́lá ṣe jẹ́ kiri. Alàgbà,
Ọ̀túnba.
ẹ kú ìgbà gbogbo.
Àwa nìyẹn.
Alàgbà. Ó mà ti ṣẹlẹ̀. Ṣé mọ̀ yí pé Ẹ ní kí n ṣètọrẹ àánú fún ijọ́ 3. That means pé kí n ṣe sàárà fún ijọ́ 3. Mo ti ṣe ijọ́ kìíní, mo ti ṣe ijọ́ kejì. Ijọ́ kẹta tó yẹ kí n ṣe lọ́wọ́ business colleague mi ló pè mí pé àwọn ọmọ àwọn ní láti rí mi, pé contract tá à ń expect, pé ó dàbí ẹni pé ó ti fẹ́ bọ́ sí i, pé kí n máa bọ̀, kí n máa bọ̀ right now. Ah, mo wá wò, ok, mo ṣáà lọ. Mo wò pé tá a bá ṣe meeting yẹn tán, màá padà ṣe sàárà tẹ́ sọ fún mi. But ìgbà tá a máa fi parí meeting, ó tó bíi 10 alẹ́.
Lọ́rọ̀ kan, ẹ parí ẹ̀.
Mi ò rí sàárà ìjọ́ kẹta yẹn ṣe.
Ọ̀túnba, ó léwu gidi gan. Ohun tí mo lè sọ sí gan kò tiẹ̀ wá fi nǹkan kan yé mi báyìí. Àmọ́ ẹ wólẹ̀, ẹ jẹ́ kí a gbàdúrà.
Ẹ dákun ẹ fàyè ṣe jẹ́jẹ́ àlọ́ àlọ́.
Ayérayé ẹ̀mí ológo dídán.
Àmọ́ lọ́jọ́ kan wá bọ̀ wá bọ̀ o.
Ọba àwọn ọba ẹlẹ́rù ni àtúbàjáyé má jayà lọ́lọ́. Já àlùkò ẹ̀mí mọ́ gbàdúrà fún ọmọ rẹ.
Ṣe bẹ́ẹ̀rẹ́ ní tafa sí mọ́lẹ̀ o, àbọ̀ máa ti dé.
Má jẹ́ kó bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ọmọ rẹ. Ayé ẹ̀jẹ̀ kó látúnṣe. Ìyanu kó ṣẹlẹ̀.
Ẹ dákun ẹ rántí pé o, àbọ̀ àbọ̀ o,
Ẹ̀mí mọ́ ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ẹ ṣe ìdí ẹ̀. Jésù.
Àmín, àmín, àmín lórúkọ
àbọ̀ àbọ̀.
Ẹ jókòó. Ọ̀túnba. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Iṣó kò ṣeé pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣeé tú dànù. Bí mo ṣe ń gbàdúrà fún yín, ẹ̀mí Ọlọ́run tọ̀ mí wá. Ó jẹ́ kí n mọ̀ wípé àtúnṣe díẹ̀ wà nínú ọ̀rọ̀ yìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Àtúnṣe tó wà nínú ọ̀rọ̀ yìí ni wípé ẹ ò ní àǹfààní láti ṣe ọjọ́ ìbí fún ọmọ yín ní ọdún yìí rárá.
Ẹ wo alàgbà, ẹ fún mi ò gbọdọ̀ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yìí. Ẹ máa bá mi wá àtúnṣe sí kinní yìí ni. Ah, ẹ wo, mo ti fi lé pọtí, mo ti fọ̀nà rókà.
Já àlùkòrá kò ṣe bà. Bàbá!
Ṣẹ́ni, èmi ni mo promise fún mi wípé máa ṣe ọjọ́ ìbí tọdún yìí fún un. Ó máa láyọ̀, ó máa lárinrin. Ṣé fẹ́ gbọ́? Mọ́tò tí n fẹ́ present ẹ̀ fún birthday tó fẹ́ ṣe, mo ti rà á. Ọ́ọ̀lù ta fẹ́ lò, mo ti lọ sanwó ẹ̀. Ẹ wò ó, mo ti fi lé pọtí, mo ti fọ̀nà rókà lórí birthday.
Ọ̀túnba, ẹ fẹ́ gbọ́. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Ọ̀túnba, ẹ ní pàdánù ọmọ o. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà yín o.
Àmín, àmín.
Ṣe rí bí ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, ẹ ní àǹfààní láti ṣe ṣíṣe kankan nínú ọdún yìí rárá. Yálà ọjọ́ ìbí ni o, nǹkan kí nǹkan tó lè fà á kẹ́ kó àwọn ènìyàn lẹ́nu jọ, ẹ láǹfààní ẹ o.
Ẹ but alàgbà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi kẹ́ fún mi lórí ọ̀fẹ́ yìí. Ṣé rí mọ́tò tí n fẹ́ present ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n present ẹ̀. Bó jẹ́ adìyẹ ká pa kémi àtàwọn family mi ká jọ jẹ́ inú ilé wa ká mọ̀ pé aṣọjọ́ bí.
Túnba, ẹ má jẹ́ káàbí kú sólóògùn yín dèké. Ṣe rí ọmọ tá à ń sọ yìí, ọjọ́ ìbí ẹ̀ ló fẹ́ mú mọ́wọ́ o, ó fẹ́ fi kẹ́wọ́ ni láti lọ. Ó máa sàn kẹ́ ẹ gbọ́ bí mo ṣe ń sọ fún yín. Pàápàá jùlọ gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe ń tọ̀ mí wá báyìí báyìí, ṣe rí ọ̀rọ̀ tí a jọ ń sọ yìí, ohun tí odó bá ti dé kò tún ríta mọ́. Mi ò ní fẹ́ kí ẹnikẹ́ni láàárín èmi àti yín àti Ọlọ́run kan gbọ́ sí mọ́. Kò sí ayẹyẹ nínú ilé yín bí tí wù ó kéré mọ́. Tẹ bá lẹ́mìí ọmọ yín lò. Ìgbọ́ràn sàn ju ẹbọ lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ní ṣubú dànù, ẹ ní ta ẹnikẹ́ni kò bànújẹ́, àdúrà yín á gbà.
Ìyá fún mi, imú mọ̀ níkà o. Níwọ̀n tá à ń wò léèyàn gidi tó jẹ́ pé wọ́n gan la sì ń wò bí ìyàwó rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Àṣé wọn lọ wà ní òkùnkùn tó ń ta fà sínú mọ́lẹ̀. Tẹ́nìkan kò sì wá mọ̀. Ọmọ aráyé mọ̀ burú o. Ẹ mọ̀ níkà o, sọ yẹ kó jẹ́wọ́. Ìyá fún mi sọ yẹ ọ jẹ́wọ́. Ọwọ́ aṣọra rẹ̀ dẹ̀dẹ̀. Tó bá tó fi nǹkan ẹnu ẹ̀ kó nǹkan jẹ tó fẹsẹ̀ ẹ̀túká. Sódà bẹ́ẹ̀.
Ẹ daddy, ẹ wo, Ẹ fi wọ́n sílẹ̀ o, ibi tí wọ́n wà ìbọn sí máa bá kú náà ṣe wáyé o. Ilé ìkọ́ ló já o. Ẹ jẹ́ ká mọ̀ bára daddy ṣe máa yá, bí ẹsẹ̀ wọn ṣe máa padà síbi tí ó wà tẹ́lẹ̀ oníkẹ́jẹ́ ká try láti dùn ó. Pásítọ̀, ẹ̀jọ̀ ẹ pọ̀ wá, ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Alàgbà, títí ẹ náà ni mò ń ṣe.
Mò ń gbọ́.
Wọ́n ti jẹ́ pé ẹlẹ́gbẹ́ ni fún mi. Pé tó bá ṣe ọjọ́ ìbí yẹn, ibẹ̀ ló fẹ́ fi kẹ́wọ̀ lọ. Torí ẹ ni mi ò ṣe jẹ́ kó ṣe é. Mọ́mì fún mi, ìyá fún mi, èyí tó ṣe yìí pọ̀.
Ẹ alàgbà, ẹ dákun, ẹ ṣàánú wa. Bó lẹ́sẹ̀ ṣe máa padà sípò?
Èyí tó ṣe yìí pọ̀.
Èyí ò gangan lọ́jọ́ kókó, ẹ dákun.
Níwọ̀n ìgbà tí arábìnrin ti lè jẹ́wọ́, ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ jẹ́ kí a. Yes, sir. Mo ń gbọ́ yín, sir.
Máa fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àdúrótì yín lórí mi. Ṣé títẹ àwẹ̀ ní ká sọ ni, àbí àdúrà, àbí night vigil tẹ́ ti ṣe kára mi lè dá? Ẹ wò ó, mi ò ní purọ́ fún yín, mo ti sọ ìrètí nù lórí ẹsẹ̀ yìí. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yé mi pé òun lolúwa, òun ni olùgbàlà, òun lòun dá wa, òun lòun mọ̀ wá, òun lòun mọ̀ wá, òun ni ọba lórí ohun gbogbo. Ẹ wò ó, ìgbàgbọ́ mi nípa Ọlọ́run ó tún ti lékan sí i. Nítorí pé tẹ́ẹ̀dá kan bá sọ fún mi pé àìsàn tó ń ṣe mí yẹn lè lọ, màá ní irọ́ ni, kó tú dànù. Ṣé fẹ́ gbọ́? Ṣé rí gbogbo bọ́n ṣe ń gbé mi kiri yẹn, mo kàn mọ̀ pé wọ́n ń ṣáájú mi ni. Ikú ni mò ń retí wípé ìjọ́ kan ṣá okùn ẹ̀mí mi á já. Ṣùgbọ́n ọba tí kì í sùn, atóbájẹun, afúnni lóúnjẹ má wobẹ̀, olùṣègùn, òun lọba lénìí, ọba lánàá, ọba ká tó wà. Ó tú mi sílẹ̀ nínú gbogbo ìgbèkùn ayé. Àtẹ̀mí òkúkú mọ̀ yí pé ẹni tó ń ṣe mí ló ń gbà mí. Ẹ wò ó, ọpẹ́ ni màá máa dá.
Oore ọ̀fẹ́ tẹ́ jẹ ni wípé torí pé ẹ̀ ń sàndá mẹ́wàá yín fún Ọlọ́run, ẹ dẹ̀ tún ṣe ojúṣe yín fún Ọlọ́run. Ẹ sì tún ràn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́. Orí ọ̀fẹ́ tẹ́ jẹ́ rèé, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti wà nírú ìṣòro yìí tí wọn kò rẹ́nà àbáyọ. Ṣùgbọ́n máa rọ̀ yín, máa tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí wípé kẹ́ túbọ̀ súnmọ́ Ọlọ́run yín dáadáa. Ẹ sọ̀dá mẹ́wàá yín nígbà tó yẹ àtìgbà tó tọ́, ẹ ṣètọrẹ àánú yín, ẹ sì ràn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́. Ó dá mi lójú wípé àdúrà ò ní ṣe ti yín tì.
Àmín, àmín, àmín alàgbà. Kò sí nǹkan tí fẹ́ ṣe ju pé kí n túbọ̀ súnmọ́ lọ. Òun ló gbà mí ní ewu tó kọjá yìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tèmi máa máa sọ káàkiri gbogbo àgbáyé fẹ́ni tí ò tíì mọ Ọlọ́run ní pé kó tọ̀ Ọlọ́run wá. Ibẹ̀ nìwòsàn wà, ibẹ̀ nìgbàlà wà, ibẹ̀ ni ìyè wà. Fún ẹni tí ò bá tíì mọ Ọlọ́run, mi ò ní ìmọ̀ràn kankan ju pé kó tọ̀ Ọlọ́run wá. Ẹ wò ó, Olúwa lèmi máa fi gbogbo ọjọ́ ayé mi sìn. Ìwọ̀nba ìgbà tó kù nígbésí ayé mi, Olúwa ni máa fi sìn.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ, màá ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni, ní gbogbo ọ̀nà yín, kẹ́ túbọ̀ máa súnmọ́ Ọlọ́run dáadáa, kẹ́ dẹ̀ máa dúpẹ́, ẹ máa sàndá mẹ́wàá yín, ẹ ṣètọrẹ àánú, kẹ́ dẹ̀ tún máa ṣoore. Ó dá mi lójú wípé Ọlọ́run ò fi yín sílẹ̀. Ẹ wólẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
Kọ́lá, Kọ́lá.
Nǹkan tí mo ní kó bá mi Gẹ̀ẹ́sì ní Ghana yẹn, táìmù ń gbá ọ́nà náà lọ sí Ghana yẹn náà.
Ah, Bùrà Túndé, wọ́n láyé pọ̀, mo sọ fún yín pé next week.
Ah, next
Next week ni mo ń lọ, ẹ má worry, màá bá yín get at least ẹ lẹ́ndì lẹ́ni dẹ̀.
títí ending, títí ending.
So next week lèmi ń lọ, so ẹ fọkàn balẹ̀, ẹ má worry.
Mo kàn ní ìdí ẹ̀kan ní kí mo fi ń rán yín létí ni. Kó má di pé ó débẹ̀ yẹn gbọ́ lọ́gbàgbé.
Kò sí problem, kò sí problem. Màá bá yín get, ẹ má worry. Ẹ wo mọ́mì fún mi.
Ok, mama. Mọ́mí fún mi kẹ̀.
Ah, mo sọ fún yín náà pé mo máa ń rí wọn ní somewhere here, mo máa ń rí wọn every time, kò sígbà tí mi kì í rí wọn.
Ní bíbà
Nonsense, I swear, ẹ wo bó ṣe rí, ẹ wo bí tó ń jókòó sí.
nínú ghetto ẹ̀, wọ́n wá dẹni tó ń lo èrò mu bíbà ẹ̀.
I swear. Ah, ayé àṣebí ò lè dáa.
Lọ́rùn dàbí sáyé rí o.
Ìgbẹ̀yìn aṣebi bó ṣe máa ń rí náà nìyẹn. Ó dẹni tó ń gbé ní ghetto ní bíbà ẹ̀ náà.
Ènìyàn ní fi ibi dọ́rọ̀. Ènìyàn níṣe bí sáyé o.
Pastor. Sir.
Mo bẹ̀rù èèyàn.
Ẹ wò ó, tí n bá ní kí n dúpẹ́, ìtàn á tán lẹ́nu. Ẹ wò ó, gbogbo akitiyan yín nígbà tí mo wà ní dùbúlẹ̀ àìsàn, gbogbo ẹ̀ níyàwó mi ti ròyìn. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà láàárọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà lọ́sàn-án, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà lálẹ́. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Nítorí kí ni tí ò bá sí ẹ̀yin àti àwọn èèyàn Ọlọ́run tó kù ní ilé ìjọ, bóyá mi ìbá ti máa jókòó níbí láti máa bá yín sọ̀rọ̀. Ẹ wò ó, ìsìn lèmi ṣe ìgbàgbọ́ pé Ọlọ́run ń bẹ. Ọlọ́run wà níbi tó wà. Arúgbó ọjọ́ ni. Ẹ wò ó, ṣé bí èmi rèé lénìí? Èmi tí gbogbo èèyàn ti gbàgbọ́ pé ikú ló máa já sí fọlọ́dì mi. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, alààyè ni mí. Èmi ni mo jókòó wájú yín. Èmi gan-an tí mo wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí, mo ti lose hope. Mo ti jọkàn mi sílẹ̀. Mo ti gbà fọ́lọ́run wípé mo ti dòkú. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ṣé ti ìrora ni kí n sọ ni? Àbí gbogbo ohun tàmí ń ro mí? Ẹ ṣáà jẹ́ ká fi yẹn sílẹ̀. Ẹ wò ó. Mi ò mọ bí ìbá ṣe dúpẹ́.
Bàbá wa, ọpẹ́ ò tọ́ sáwa o, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká fọpẹ́ fún.
Pásítọ̀, ẹ jẹ́ kọ́kọ́ mi dúpẹ́. Ó dàpẹ́ ẹ̀ tí gbọ́ nípa yọ̀rùnbọ̀ rí. Ẹni tó ń pè láyọ̀rùnbọ̀ lélẹ̀, ẹ wá ní kó má dúpẹ́. Ẹ jọ̀ọ́ dúpẹ́ tí wàá tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Lóòótọ́ ni bí n ṣe sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run òun lọ́pẹ́ tọ́ sí, nítorí kò sí nǹkan kan níbì kankan tó ju Ọlọ́run lọ. Ṣẹ́yìn náà ti rí báyìí pé agbára ayé yìí á máa jáyàn kulẹ̀, agbára Ọlọ́run nìkan ni òun dójú tì ní nígbàkigbà tí èèyàn bá nílò ẹ̀. Mo kàn máa fẹ́ fi lè gbà yín nímọ̀ràn ni pé kẹ́ súnmọ́ Ọlọ́run gidigidi, torí kò sí ẹni tó lè ṣe é tó ju Ọlọ́run lọ. A dúpẹ́ fọlọ́run.
Alàgbà, ìyàwó mi ò sì sọ. Lóòótọ́ àti lódodo, ayọ̀rùnbọ̀ ni mí. Ní ti ká súnmọ́ Ọlọ́run yẹn, mo súnmọ́ Ọlọ́run. Mo súnmọ́ bó ṣe yẹ kí èèyàn súnmọ́. Ó kàn jẹ́ pé mo máa súnmọ́ jù bẹ́ẹ̀ lọ ni. Ẹ wò ó, láìsí Ọlọ́run, òfo ni wá. Ìgbà tí wàá ń dùbúlẹ̀ àìsàn, ó ní orin kan tí máa ń kọ sínú mi. Máa sọ pé
Ìwọ ni mo wá gbéga, Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga.
Alàgbà, nǹkan kan jẹ́ bí kàyéfì fún mi nígbà tí wàá wò yín ní ilé ìjọ yín. Ìgbà tí mo béèrè yín, wọ́n sọ pé ẹ travel. Ìgbà tí mo wo ilé ìjọ yẹn yíká, lóòótọ́ ògo Ọlọ́run ṣì wà ńbẹ̀, ìyanu Ọlọ́run àtagbára Ọlọ́run wà nínú ìjọ yẹn, ṣùgbọ́n ó nídìí facelift nítorí pé ibi ṣe bá condition tí ń bá ó nídìí facelift. Ṣé rí, mo jẹ́ ẹ̀jẹ́ kan fọlọ́run nígbà tí mo ní gbogbo ìṣòro yìí. Mo ní tó bá sọ mí dà láàyè, màá wá fi ẹ̀mí ìmoore wọn. Alàgbà, ó máa wù mí gbogbo nǹkan tẹ́ bá need láti fi tún ilé Ọlọ́run ṣe, mo ṣetán láti pèsè ẹ̀, pàápàá jùlọ àjọ̀dún yín tó ń bọ̀ kó tó dé.
Ẹ̀ ń jẹ́jẹ́ pé ẹ máa ṣe nǹkan dáadáa sílé Ọlọ́run fún eléyìí tẹ́ tún sọ yìí. Lẹ́yìn gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́nu gbèsè ilé ayé yín, orí ńlá ńlá, orí ọ̀tún ilẹ̀ tún máa máa rí.
Àmín.
Bàbá, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù.
Ire fojú jọ bí ènìyàn ò máa mọ̀ o. Àfọlọ́run ló lè kó níyàn nínú kọ̀rọ̀ ayé. Àmúbẹ̀rẹ̀ fàyè o. Káyé má má ṣe mí. Ẹ̀gbọ́n talẹ̀ nínú gan o tí ń bẹ nínú òkùnkùn ayé tí ń tàbá sí mọ̀lẹ́ o. Àmọ́ ènìyàn ní ẹ̀bẹ̀ o. Ènìyàn ní ká bẹ̀ o. Ọlọ́run ò dábì sáyé rí o.